Only Jesus TV.
Gbogbo ìpéjọpọ̀ àwọn mùsùlùmí láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di ìlú mùsùlùmí kò ní láṣeyọrí.
Ẹ jọ̀wọ́, gbogbo ènìyàn, ẹ jẹ́ ká dìjọ wo àwọn fọ́nrán yìí ná. Ẹ mò ń bọ̀ wá, mò ń bọ̀, ẹ jẹ́ ká dìjọ wò wọ́n.
Gbogbo ìpàdé táwọn mùsùlùmí ṣe ní àárọ̀, tí wọ́n ṣe ní ọ̀sán, tí wọ́n ṣe ní alẹ́, tí wọ́n ṣe lọ́gànjọ́, tí wọ́n ṣe ní ìyálẹ́ta, tí wọ́n ṣe lábẹ́ omi, lójú òfurufú, tí wọ́n kúrò lórílẹ̀-èdè yìí lọ ṣe ń bomi pé kí ìlú yìí kó dìlú mùsùlùmí, wọn ò ní láṣeyọrí, wọn ò ní ṣe oríire bọ̀ ńbẹ̀. Gbogbo ìmọ̀ wọn kò ní ní àṣeyọrí, kò ní ṣẹ. Ìlú yìí ò ní di ìlú mùsùlùmí, a sì ní submit sábẹ́ àṣẹ mùsùlùmí lórílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí àáfàá Jíngírí, ẹni bàbá tó yẹ pé wọ́n nílò kéèyàn bá wa ká béèrè ọpọlọ fún wọn láti ọ̀dọ̀ Ọlọ́run àlàyé kí ọpọlọ wọn bá lè máa ṣiṣẹ́ dáadáa. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n sọ wípé ìlú Nàìjíríà ńkọ́ o, ìlú mùsùlùmí ni o. Ẹni tí Muslim Muslim ticket ò bá tẹ́ lọ́rùn, pé kó gba bòmíì lọ. Ṣe rí ibi tí ọ̀rọ̀ mi tiẹ̀ wà gangan kọ́ ni Muslim Muslim ticket. Ibi tọ́rọ̀ mi wà ọ̀gan ni pé Nàìjíríà jẹ́ ìlú mùsùlùmí láyé, kò lè jẹ́ bẹ́ẹ̀. Èkejì, flyer yẹn, òun lẹ́yìn rí tí wọ́n sọ wípé àwa Kìrìsìtẹ́nì, pé infidels ni wá, pé mo dẹ̀ ti sọ several times, Quran chapter 9 verse 29, ó ní kàn pa àwa Christian dànù ni. Tẹ́ ẹ bá lọ wo àwọn tẹ̀fsìrì wọn níbi tó mú tó wà strict dé, Christian lọ́ndà ìlú tí Islam bá conquer tó di ìlú wọn, àwọn Christian tó bá wà ń bẹ̀, ẹ lè kọ́ church ìyàtọ̀ sí kẹ́ innovate tó wà ń bẹ̀, ẹ lè preach láti convert Muslim, no. Ẹ lè ta Bible ní public place, ẹ lè lágo, ẹ lè máa ka Bible kóhun yìí lọ sókè. So irú nǹkan yẹn ẹ fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Mo dẹ̀ rọ ẹ̀yin Kìrìsìtẹ́nì tó yẹ pé torí nǹkan tẹ́mi fẹ́ jẹ́nu yín ẹ lè sọ̀rọ̀, àbí torí pé nǹkan tẹ́mi ti gbànú yín ẹ ní ẹnu tẹ́ ẹ fi lè sọ̀rọ̀ mọ́. Ṣe rí, ẹ má jẹ nǹkan tó pààrọ̀ ọmọdọ́mọ yín, wọ́n mọ̀ ṣépè fún yín. Tó pé nígbà tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ pé ah, orílẹ̀-èdè yìí, àwọn báyìí, àwọn báyìí, àwọn báyìí, àwọn dẹ̀ ló fa o, ẹ̀rí ọkàn mọ̀ sọ fún yín pé ẹ̀yin náà pẹ̀lú àwọn tó ṣe bí ń bẹ̀. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan sí i, gbogbo ìpàdé òkùnkùn tẹ́yin mùsùlùmí ń ṣe láti sọ orílẹ̀-èdè di ilẹ̀ mùsùlùmí kò ní láṣeyọrí, òfò ní gbogbo ẹ̀ máa já sí. A dẹ̀ ní submit sábẹ́ àṣẹ yín. Jesus is the only way.
Irú àwọn nǹkan báyìí a fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Irú àwọn àfáà ìmáàmù tó bá ti preach àwọn ideology, kọ́ lọ́ mọ́ pa àwọn èèyàn, kán gbé kúrò lẹ̀, kọ́ lọ tì mọ́lé. Wọ́n ń ṣe èèyàn tó yẹ kó máa gbé láàrin àwọn èèyàn. Ìmáàmù kan ní Ghana tó ṣe fídíò pẹ̀lú tó bá bú Muhammadu pé kán lọ gbé, pé kán pa ẹni tó bá ti bú brother Muhammadu kán pa. Àwọn Ghana ti gbé. À ń retí irú òfin bẹ́ẹ̀ ní Nàìjíríà yìí. Gbogbo àwọn àǹfà ẹ̀sìn wa ní kán pa yẹn, gbogbo ẹ àwọn wọ́n pa Christian torí pé ó blaspheme Muhammad, àbí wọ́n pa ẹnìkan torí pé ó bú Muhammad. Orú àwọn nǹkan yìí táwọn kan ń sọ, ẹ fi ọlọ́pàá gbé wọn kúrò lẹ̀. Láìpẹ́ yìí náà, ẹnìkan pa àwọn Christian infidel, ẹ fọlọ́pàá gbé wọn kúrò lẹ̀, because nǹkan táwọn people yìí ń ṣe yìí, ó máa inspire another people náà láti lè ṣe. Ọ̀dọ́ ẹ̀sìn wọn ló kọ́ wọn bẹ́ẹ̀ o. Àdìsún náà ní sáyé ló gbé wá o, pé ẹni tó bá bú ànábì pé pa nìkan pa. But àwọn ò fẹ́ ní ìlú wa. Ẹni tó bá fẹ́ ṣerú ẹ̀, kó gba Saudi Arabia lọ, àbí kó gba Afghanistan lọ, àbí kó gba Iraq lọ, àbí kó gba Lebanon lọ. Àwọn Muslim country wà tí wọ́n ti ń practice àwọn nǹkan wọ̀nyí, kọ́ lọ bẹ̀, kọ́ lọ máa para wọn. But ní ìlú wa, ní orílẹ̀-èdè wa, torí àníbò mi, àwa ò fẹ́ rú ẹ̀ o. Lórúkọ Jésù, ọ̀pọ̀lọpọ̀ ní lọ. Adẹ̀ ń sọ fún yín, Jesus is the only way, the truth and the light.
Darapọ̀ mọ́ wa, kò sí wàhálà, gbogbo wa náà á jọ pàdé Ọlọ́run.
Ẹ bọ̀ nǹkan tí nínú ọ̀rọ̀ yín tẹ̀ ń sọ, ẹ má
You are free to say anything.
Bí n pé ẹ̀ ń takò àwọn Christian ni.
Orí bẹ́ẹ̀ lójú yín ni. Ìgbà tí Jésù náà wà ní ayé, ẹ̀gbọ́n tí Jésù sọ fáwọn kan tó bá wò báyìí, á ní, "Woe unto you."
Jésù
Jésù tiẹ̀ máa ń ṣépè ní, á ní, "Ègbé ni fún yín." So No, fún àwọn Pharisee and the Sadducees and the lawyers.
Fún àwọn Muslim.
Ó máa ń ṣépè ní, bọ̀tà wo ṣépè. Bíbélì ló sọ. Gbogbo Matthew chapter 23, gbogbo Luke chapter 11, Jésù ń ṣépè, "Ègbé ni fún yín, ìyà ó jẹ yín, kò ní dáa fún yín." Jésù ní máa sọ yẹn nínú Bíbélì. So ẹni bá sọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ bẹ̀rù. Téèyàn bá ti wá ń gbọ́, ó máa máa takò yàn, ó máa máa dùn yàn lọ́kàn. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, àfi ń kọ́ ṣe Jésù.
Bọ̀ inú ọ̀rọ̀ yín again tí mo ti gbọ́ o, ní pé ẹ èmi nǹkan tẹ̀mí believe ní pé as far pé a ti ń gbàdúrà, ó jẹ́ ń gbọ́.
You are free to say anything.
Is it compulsory that èèyàn tó jẹ́ Christian, ó kan dandan kó jẹ́ Muslim?
Ṣe rí àwọn tí ń pààyàn náà, tó máa ṣàdúrà sọ́lọ́run, Ọlọ́run máa ń gbọ́ o. Àwọn armed robbers, wọ́n á sọ pé, "Ọlọ́run, a fẹ́ lọ jalè lónìí o."
Wọ́n á dẹ̀ lọ sójú ọ̀nà, wọ́n á dẹ̀ rob, wọ́n á pààyàn, wọ́n á dẹ̀ ní rí wọn mú. So anybody, any fucking body, Ọlọ́run lè gbàdúrà yìí. Kò sí nǹkan tó kan Ọlọ́run. Kéèyàn èèyàn ṣe tọ́lọ́run, èèyàn ṣe tọ́lọ́run, Ọlọ́run máa kẹ́ ẹ. Ẹ̀gbọ́n tọ́lọ́run korúkọ ẹni, ó ní èmi ni ọba àjọkẹ́ ayé. Tó bá wá gbogbo wa yìí, àtàpàyàn, àtẹ̀ntí ọ̀pàyàn, àtẹ̀ntí ń kírun, àtẹ̀ntí ò kírun, àtẹ̀ntí ń sin Ọlọ́run, àtẹ̀ntí ò sin Ọlọ́run, bóòrùn bá mú yóò mú délé ẹ̀, bójò bá rọ̀ yóò ràn délé ẹ̀, bátẹ́gùn fẹ́ yóò fẹ́ délé ẹ̀. So Ọlọ́run ló ń kẹ́ gbogbo wa pọ̀ ni. Ṣùgbọ́n tó bá wá dijọ́ gbèǹde àlìkíámọ̀, á wá sàwákẹ́. Àwọn wo ni ó sàkẹ́? The elected, the people that really submitted to him, tó ń kírun, tó ń jọ́sìn fún. Ìyẹn la wá fẹ́ káwọn èèyàn jẹ́. Kẹ́yìn náà wá lára àwọn tí Ọlọ́run ó ṣàkẹ́ la fi gbé program yìí kalẹ̀. Ó ti clear báyìí.
Ǹjẹ́ lótìtọ́ àti lódodo ni pé Jésù ń ṣépè fáwọn Farisí àti Sàdúsí ni? Àti wípé ǹjẹ́ àwọn tí a máa kẹ́ ní ìkẹyìn ayé ni àwọn Mùsùlùmí? Ṣe rí ọ̀rọ̀ méjèèjì tarákùnrin yìí sọ yìí, irọ́ ńlá tó jìnnà sí òótọ́ ni. Lákọ̀ọ́kọ́ náà, ibi tí Jésù ti ń lo ègbé ni fún yín fún àwọn Farisí àti àwọn akọ̀wé yìí kò ń ṣe nǹkan tí ó jẹ́ tuntun nínú ìwé mímọ́, torí pé ọ̀rọ̀ ìdájọ́ ni, is word of judgement. A fi máa ń proclaim judgement pé táwọn èèyàn bá ronúpìwàdà, nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn lélẹ̀, kì í ṣe ìpè rárá. Tẹ́ ẹ bá dẹ̀ lọ wo inú the book of Isaiah chapter 5, tẹ́ ẹ bá lọ mú láti verse 20, ẹ jẹ́ ká wo bí Isaiah náà ti sọ ọ̀rọ̀ yìí níbẹ̀. Ó ní ègbé ni fún àwọn tí ń pe ibi ní rere àti rere ní ibi, tí ń fi òkùnkùn ṣe ìmọ́lẹ̀ àti ìmọ́lẹ̀ ṣe òkùnkùn, tí ń fi ìkorò pe adùn àti adùn pe ìkorò. Ègbé ni fún àwọn tí wọ́n gbọ́n ní ojú ara wọn, tí wọ́n sì mọ òye ní ojú ara wọn. Ègbé ni fún àwọn tí ó ní ipá láti mu ọtí wáìnì àti àwọn ọkùnrin alágbára láti ṣe àdàlù ọtí líle, àwọn ẹni tí ń dá àre fún ẹni búburú nítorí èrè, tí wọ́n sì mú òdodo olódodo kúrò ní ọwọ́ rẹ̀. Ẹ rí i pé the same irú ìwà ìgẹ́lẹ́ ni àwọn Farisí àti àwọn Sadusí yẹn náà ń hù. The same irú ìdájọ́ yẹn náà, ọ̀rọ̀ ìdájọ́ yẹn là ń sọ sórí wọn pé tí wọ́n bá ronúpìwàdà, ègbé ni fún wọn. Now, tá a bá ń sọ pé à ń ṣépè, ṣe bá Ànábì Muhammed lélépè nínú Sọ̀yí Muslim hadith 2603, Ànábì gbé ọmọ òrukàn ṣépè, ó lọ́mọ yẹn ò ní tọ́jọ́, ó lọ́mọ yẹn ò ní dàgbà, ó lọ́mọ yẹn máa ṣánkú ni, ọmọ kékeré tí ò ṣẹ̀. Nínú Quran chapter 111, ibẹ̀ lànábì ti gbé Àbúlàbí ṣépè wípé ọwọ́ rẹ̀ méjèèjì ti ṣòfò, bóun gangan fún ara ẹ̀ máa ṣòfò ni. Àá, ẹ̀yin èèyàn wa, táwa lè lépè báyìí? Ipa kejì òun náà ni ọ̀rọ̀ tí wọ́n sọ wípé Allah máa ṣe àwọn kẹ́ ní ọjọ́ ìgbéǹde, pé torí náà làwọn ṣe ń pe àwọn èèyàn kan wábẹ̀. Mùsùlùmí wà lábẹ́ ìbínú Ọlọ́run. Ọ̀rọ̀ yìí le láti gbọ́, ṣùgbọ́n nǹkan tí ìwé mímọ́ sọ ni. Ẹ jẹ́ ká lọ sínú the book of John chapter 3 verse 36. John chapter 6 3 verse 36. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ fún wa. Ó ní ẹni tí ó bá gba ọmọ gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Ẹni tí kò bá sì gba ọmọ gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run ń bẹ lórí rẹ̀. Àwọn tó gba Kristi Jésù Olúwa gbọ́, àwọn ni wọ́n ní ìyè àìnípẹ̀kun lọ́wọ́. Ẹni tí ò bá ti gbà á kò lè ní ìyè àìnípẹ̀kun bí kò ṣe ikú ayérayé. Ó ní Jésù sọ fún wa ní the book of John chapter 11, tí ẹ bá lọ mú láti verse 25, ó ní Jésù wí fún wọn pé èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Ẹnikẹ́ni tí ó bá ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́. À ń pè yín wá sínú ìmọ́lẹ̀ àti òtítọ́ ìhìnrere Kristi Jésù. Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Òun ní olùgbàlà, òun náà ló lè fún yín ní ìyè àìnípẹ̀kun. Ṣé ní gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yẹn, òfo lásán ni, irọ́, òfo ọjọ́ kejì ọjà. Ire o.
Ẹ ṣeun gbogbo àtàdìjọ wo fọ́nrán yìí. Ohun tí mo fẹ́ sọ lórí ráńpẹ́ kó tó dípẹ́ yìí náà dá sí ni pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní a kì í jẹ orí ìmàdò tí kókó bá ń fẹ́ ni láfẹ̀ẹ́jù. A kì í jẹ orí ìmàdò. Tá a bá wá padà jẹ orí ìmàdò, wọ́n ní ká yàgò fún àwùjọ kóńdó, àwùjọ kùmọ̀. Ẹ̀yin Mùsùlùmí, ẹ ti jẹ orí ìmàdò, ẹ tún wá yàgò fún àwùjọ kùmọ̀. Ibẹ̀ gan ẹ lẹ múra kankan tẹ̀ ń lọ sí. Kí ni ìtumọ̀ ohun tí mò ń sọ yìí ni pé ẹ̀yin náà wò ó, ní àgbáyé ń sìn ní white country, ẹ wo ipò tẹ́ wà, ẹ wo bẹ ṣe ń kàbùkù níbẹ̀. Ká tẹ̀ wá kò ní white country, ká wá sí black country. Ẹ wo Burkina Faso ń bẹ̀ yẹn, ẹ wo ohun tí wọ́n ń ṣe fún àwọn àáfàá, bí wọ́n ṣe ń ṣe kíni, tí wọ́n fún wọn ní àwọn punishment, tí wọ́n ń gbòkúta lé wọn lẹ́yìn, tí wọ́n ní kó máa kú, kó máa ga.
Tí wọ́n ń wó mọ́ṣáláṣí nítorí kíni? Nítorí àṣejù, àṣetẹ́, jàgídíjàgan. Bákan náà sí ó ti di Ghana báyìí sí. Ẹ wo fọ́nrán tí Evangelist Noah tí wọ́n sọ̀rọ̀ lé lórí yẹn. Ẹ wo wọ́n ti arrest ìmáàmù yẹn tó ń wàásù wípé kí wọ́n pààyàn ẹni tó bá lòdì sí Muhammadu, tó bá bú Muhammadu. Òfin yẹn náà ṣì ń bọ̀ Nàìjíríà. Òfin yẹn ó sì ń bọ̀ ní wọ́n máa palẹ̀ yín mọ́. Tractor náà wọ́n máa fi kó yín kò ńlẹ̀. Ọ̀rọ̀ kíní kọ́, ọ̀rọ̀ kíní kọ́. Ṣe rí ní àwùjọ ní Nàìjíríà yìí, especially láàárín àwa Yorùbá, ìjọmọlúàbí gbọ́dọ̀ wà nínú ayé wa. Ìfẹ́ kò ń ṣe jàgídíjàgan, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ẹ lé ẹ pa ẹ mú mọ́lẹ̀. Níbo lẹ̀ ń gbé yẹn bọ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. So àwọn mùsùlùmí ọlọ́pọlọ pípé tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, wọ́n á mọ̀ pé ohun tí mò ń sọ yìí, bó ṣe yẹ kó rí nìyẹn. Tó kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin náà jẹ́ ká dá sí i, ká sọ ohun tí a bá rí sí fídíò yìí. Ọ̀rọ̀ ìbú kọ́, ọ̀rọ̀ èpè kọ́, ẹ jẹ́ ká dìjọ lára wa lọ́yẹ̀ ni. Ẹ bá wa like fọ́nrán yìí, ẹ bá wa pín in. Ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, bá wa subscribe bákan náà, yóò dára fún wa. Láìpẹ́ á tún padà wá ní àlàáfíà.